الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ìrántí Ọlọ́run làgbà oore. Ìrántí Ọlọ́run làgbà oore. Ìrántí Ọlọ́run làgbà oore. Ìrántí Ọlọ́run làgbà oore. Bá a lówó, bá ò ní, ká ṣe sùúrù. Àní bá a lówó, bá ò ní, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run làgbà oore. Ìrántí Ọlọ́run làgbà oore. Ìrántí Ọlọ́run làgbà oore. Bá a bímọ, bá a bí, ká ṣe sùúrù. Bá a láya, bá ò ní, ká ṣe sùúrù. Bá a kọ́lé, bá ò kọ́, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run làgbà oore. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على خير الأنام بشير النذير نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń wò mí lọ́dọ̀ yín bẹ̀rù náà lórílẹ̀‐èdè ibi ẹ wà ní, ẹ̀yin náà ẹ bá ń wí gbólóhùn alihamudulillah, gbólóhùn ọpẹ́ fún ẹni tọ́pẹ́ yẹ, fẹ́ni tó lọ́pẹ́ gángan ní, insha Allah. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó fẹsẹ̀ wa lójú ọ̀nà tá a wà yìí. Àtó mọ̀nà ta ni, ta ló tó mọ̀nà jàmá? Kò sí. Àfẹ́ni Ọlọ́run ọba mi ti ká lára rẹ̀ bá fọ̀nà mà. Àwa dúpẹ́ lọ́dọ̀ ọba tó fẹsẹ̀ wa lójú ọ̀nà tá a wà yìí. Ọlọ́run o, dákun má yẹsẹ̀ wa kó ń bẹ̀ láéláé, má sọ wá nù lẹ́yìn ìmọ̀nà wa. Lẹ́yìn ọpẹ́ jàmá, atọrọ ọ̀pọ̀lọpọ̀ àlékún ìkẹ́ àti ìgẹ̀ tiyantiyan ránṣẹ́ sọ́nsẹ́ ńlá Muhammad, ẹni ọba mi fi sẹ́ná sí gbogbo ayé, Abal Qasim, baba Fatima, olùkọ́ àgbà, èyí tọ́lọ́run sọ fún wa nípa rẹ̀ wípé kul a'udhu billahi minash shaitanir rajim, kul in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumullah wa yaghfir lakum dhunubakum wallahu ghafurur rahim. Suratu Ali Imran, aya 31. Suratu Ali Imran, aya 31. Táwọn ègún pè ní gbanukunropo.
Tẹ̀bá dọ́dọ̀ àwọn aláwùsá, àwọn pè ní tàlàtì nàdáyà. Ọlọ́run ní ìrẹ́ ànábì sọ fún wa, jẹ́ wọ́n mọ̀, jẹ́ wọ́n gbọ́, jẹ́ ó yé wọn dáadáa wípé in kuntum tuhibbuna Allaha, tó bá jásí wípé lótìtọ́ àti lódodo lẹ́yìn nífẹ̀ẹ́ Ọlọ́run, tó bá jẹ́ wípé lódodo lẹ́nífẹ̀ẹ́ Ọlọ́run, tó bá jásí wípé lótìtọ́ àti lódodo lẹ́yìn fẹ́ràn Ọlọ́run, fattabi'uni, ẹ tẹ̀lé mi ànábì. Ànábì Muhammad òun láwàá tẹ̀lé, ẹnìkan ò lè mọ ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ. Bàbá wa lè tẹ̀lé ànábì, yuhbibkumullah, Ọlọ́run wọn máa nífẹ̀ẹ́ wa, yóò sì forí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá, nítorí Ọlọ́run lọ́ba aláforíjì titun kẹ́ni. Alẹ́kùn ìkẹ́ àti ìgẹ̀ kọ́ máa bá ní Muhammad ni. Ọlọ́run mayọ̀ wálẹ̀ láìkẹ́ rọ̀bì Ọlọ́run, mayọ̀ wálẹ̀ láìkẹ́ rọ̀bì Ọlọ́run, à ń bẹ̀ ọ́ ní Ọlọ́run, mayọ̀ wálẹ̀ láìkẹ́ ò rọ̀bì Ọlọ́run, ọ̀yá wìtì ẹ̀ mayọ̀ mí lẹ̀ láìkẹ́ ò rọ̀bì Ọlọ́run, mayọ̀ mí lẹ̀ láìkẹ́ rọ̀bì Ọlọ́run, bó ti ń kẹ́ Muhammad rẹ ní gbòòrò Madina, bó ti ń kẹ́ Muhammad rẹ ní gbòòrò Madina, mayọ̀ wálẹ̀ láìkẹ́ rọ̀bì Ọlọ́run. Ìkẹ́ ìgẹ̀ yìí kọ́ máa lọ bẹ́ẹ̀ lórí àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn mọ̀lẹ́bí wọn, àwọn sọ̀hábà, àwọn tó tẹ̀lé wọn, àwọn tó tún tẹ̀lé wọn, àwọn tó tún tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí gbogbo àwọn àìmà, àwọn tó tẹ̀lé wọn tó la ilaha illallah, gbogbo àwọn àlífà nì, gbogbo àwọn tó rólé lẹ́yìn wọn jàmáà, títí fi wá kan àwa tòní náà, kan gbogbo ẹni tí ó tún máa gbèsè lórí ìlànà ní títí di ọjọ́ tí alùkì ọ̀yàmà, ọjọ́ tí gbangba ọ̀dẹkùnú tí kedere ọbẹ̀ wò. Ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ ń bẹ létí ìgbọ́, tẹ́ ń láǹfààní àti máa wo àwòrán yìí àbí máa gbọ́ ohùn yìí lọ́dọ̀ yín bẹ̀rùn lórí iléeṣẹ́ wa Sunna TV Yorùbá tá a wà yìí. Mo kí wa ní okú Islam, okú àdúà, okú tí a padà kíra wa nílé ìdẹ̀ra tá ń jẹran rẹ̀ nì. Òun náà ni àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajá ìjẹ́ tán orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà ẹ̀yìn òní ìbùkún kí ọmọ àbá kó wa. Ẹ káàbọ̀ sórí ètò tí a pè ní Adhkar. Gbówù yẹn pè ní Adhkar, gbówù yẹn tó pè ní Adhkar Nabawi. Mo kí gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà, gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà, orílẹ̀-èdè yòówù tí ẹ wà lágbàáyé tẹ́ ń wo Sunna TV Yorùbá ń dédé àsìkò yìí, mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin àjínrìn bàǹbàǹmà, gbogbo ẹ̀yin dàkàtìr, gbogbo ẹ̀yin pòfẹ́sọ̀ pòfẹ́sọ̀, gbogbo ẹ̀yin ulàmáwù tí ẹ fi tata tótó yìí tẹ́ fi sí wa lẹ́nu. Ràwọ̀ ọmọ nkẹ́kẹ́ a sì ń kéwì náà ní kọ́lọ́n jẹ́ akéè pẹ́ kákéé kú, nítorí ànábi ní ìmọ̀ minal mahadi ila lahadi. Ànábì máa ní ìmọ̀ o a máa wá látòrí ìtẹ́ lọ lórí tẹ́ni. Ìtumọ̀ rẹ̀ ni pé látijọ́ àti dáyé lọ́jọ́ tí a sọ fáyé bó dìgbà tí wọ́n pa wá kóló tí wọ́n lọ gbé wa sínú pàlàpàlà sàré, ànábì ni a máa wá ìmọ̀. Èyí ni wọ́n sọ fún wa pé ẹnìkan ò kéré fún láti wá, bẹ́ẹ̀ lẹ́nìkan ò dàgbà fún. A máa wá ni ìmọ̀lọ́ládé ni àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá náà wí bẹ́ẹ̀, wọ́n lọ́gbọ́n náà ò ṣeé ṣe Islam. Bẹ́ẹ̀ ni ọmọ ìyá mi. Bí mo ti kẹ́yìn bàbá àlùbáríkà, bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà, gbogbo ẹ̀yin ìyá kéwú lọ́dẹ̀dẹ̀, gbogbo àwọn àlùfáà wa. Akínyìn o, àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa dárò kẹrẹ wọn, jálìkì àmọ́ yẹ wọn, ṣé wọ́n lẹ́ni àforíjì. Gbogbo àwọn tó kù nínú ilé náà, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Bàbá wa lọ́mọ lè gbàgbé nílùú Sàkété, Allahu Akbar, ẹbí àkótónù. Bàbá wa tí mo fi ọ̀wọ̀ àti àpọ́nlé dákọ̀ wọn, bàbá wa Fadilati Sheikh Shitu Thani, bàbá ẹlẹ́rọ, bàbá ní Markaz, àwọn náà ni mu'assis, àwọn náà ni mudir.
Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún wọn. Gbogbo àwọn àléfà àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún wọn. Gbogbo àwọn bàbá yìí bẹ́ẹ̀, bàbá wa ìmáàmù níjẹta, bàbá wa ìmáàmù tàná, lórílẹ̀‐èdè bí a wà yìí náà, nínú ìlú tá a wà yìí náà, lọ́dọ̀ tí yín náà ń bẹ̀ wọn, níbi ẹ ti ń wò mí náà, gbogbo àwọn bàbá ìjẹfà, ìjàrún, ìjẹrin, ìjẹta, tàná tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa dárò kẹrẹ wọn, bá wa pàkọ́ kẹ́ fi wọ́n bọ̀ sísáré wọn ní abàtà àlìjẹ́nà, má ṣe lọ́gùn náà. Gbogbo àwọn tí wọ́n ń bẹ̀ ń bẹ̀ lónìí lọ́dọ̀ wa ni àbí lọ́dọ̀ tí yín náà ń bẹ̀ wọn, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àwa kí bàbá wa dọ́kítọ́r, bàbá wa dọ́kítọ́r àgbà, bàbá wa méjì akínyìn, bàbá wa Fadilati Sheikh ad-Doktor Abdulhamid Sheikh Thani, bàbá akínyìn. Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa tọ́lọ̀ ń lò, bàbá wa Fadilati Sheikh ad-Doktor Abdulrahim Sheikh Thani, akínyìn àti gbogbo ẹbí náà lápapọ̀. Ẹ kú sí Ọlọ́run, ẹ kú yìí máa pé àdéhùn, ẹ kú yìí máa dààmú lórí ìgbà pamọ́ tá a mọ̀ ní àmánà. Ọlọ́run bá wa kún yín, yọba wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ náà ni mo kí àwọn èjìká tí ọ̀jẹ̀ wọ̀ bọ́, àwọn ọmọ bàbá wa lọ́mọlẹ̀ gbàgbé nílùú Porto Novo, Ọgbónú Àjàṣẹ́ lórílẹ̀‐èdè Benin Republic ní àyín, bàbá wa Alhaj Muhammad Zakaria Saifuddin Àríkọ́sí super kẹlẹ́lẹ́, ọlọ́njà kí a mọ̀ ọ̀dà fún àti gbogbo àwọn ìyá tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ. Ọlọ́run bá wa pakọ̀ kẹfì wọ́n bọ̀, àwọn tó kù Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn ọmọ tí wọ́n gbé kínní yìí lọ́wọ́, Ọlọ́run o bá wa kún yín láti bí ó ti bẹ̀rẹ̀ débi tó dé àti bí tó tún máa dé. Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run má jẹ́ jọra yín lójú, Ọlọ́run má jẹ́ ní mótómótó, Ọlọ́run má jẹ́ ríra yín, Ọlọ́run má jẹ́ ní alẹ́ àwọ̀. Abẹ́lọ́run bẹ́ẹ̀ fún yín, bá a ti bẹ́lọ́run fún yín, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ bá wa náà lórí àrọ́mọdọ́mọ ìpalẹ̀ tá àti ẹ̀mà ọlá ìpè méjì Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni wọ́n bẹ́lọ́run fún gbogbo àwọn tí ń jẹ́ amójú ẹ̀rọ lọ́dọ̀ wa ń bí, tí wọ́n jẹ́ láǹfààní láti máa wo àwòrán tó rí kedere lọ́dọ̀ yín wọn ni. Abẹ́lọ́run fún yín náà, àkàndò ní mú yín lọ́wọ́, ẹ̀ ní sí tẹ̀, ẹ̀ ní sí yá, ẹ̀ ní sí gbé síra wọn, ilé àtọ̀nà yín ò ní dàrú, àjọba bí ó ti lérè níwájú Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí mo tún yín kí pé ẹ káàbọ̀ sí abala àdìká ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Nbọ̀lẹ̀ wa ń lọ lọ́jọ́ tòní, ẹ̀yin ọmọ ẹ̀yà mi, ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń dààmú tẹ́ ń pè tẹ́yìn, ẹ dákun prógámù tẹ́ ẹ ṣe wá lónìí, ẹ dákun ẹ rabanize ẹ fún wa, ẹ bá gbìyànjú ẹ kẹ́ ṣe sórí WhatsApp fún wa. Èè tẹ́ ẹ bá ti tẹ Sunna TV Yorùbá lórí fóònù yìí náà yóò kó wa, èyí tẹ́ ẹ bá fẹ́ bẹ́ẹ̀ ẹ gbọ́. Ẹ bẹ́ẹ̀ ni bó ti rí nu, ẹ ní wàhálà kankan mọ́, ẹ máa fọ́lọ̀ wa bẹ́ẹ̀, ẹ máa tẹ̀lé wa bẹ́ẹ̀. Mo wá kí gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ń gba orí agbọ́nrin iléeṣẹ́ yìí kọjá. Wàláhì, Ọlọ́run máa yé wa, ọmọ nǹka wa, Ọlọ́run ó kún wa o. Gbogbo ẹ̀yin àlùfáà wa, torí bàbá wo ìkúyẹ́ yìí ló kéré jù nínú àwọn tí ń wá bí ọmọ kíw tí ń mú yàn kíw lọ́wọ́ ni. Ọlọ́run mọ̀ yìí tí jẹ́ kí ọyàn náà já lẹ́nu nísìn, já mú pẹ́ kalẹ̀ dá láhàn dáadáa, kalẹ̀ ní fasọ́ha abẹ́lọ́hún bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin àlùfáà wa, ilé àtọ̀nà yín ò ní dàrú, ojú ẹ fi ń wo tíra ò ní fọ́, ahọ́n náà ò ní lọ, ọpọlọ tẹ̀ ń dè sí tẹ́ fi ń wí fún wa ní àyín, ọpọlọ náà ò ní dorí kodò. Bó ti wò kí màá yín ọ̀pọ̀ tó, táwọn ọmọ yín yóò ju tí yín lọ. Ẹ̀rẹ́kùnrin bá ń ṣe àmín náà bẹ́ẹ̀ wọn. Tọ́ ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ta láǹfààní àti máa wo àwòrán yìí lórí Sunna TV báyìí. Ibi à ń lọ lónìí, nítorí ọ̀nà wa jìn, wàláhì ọ̀nà wa jìn lórí àdìgárì yìí, nǹkan pọ̀ ńlẹ̀, omi ń bẹ lámùmọ̀nà, kọ́lọ̀ ń gún wa lẹ́mìí kọ́ pẹ̀lú wa. Kí n ní wa níran, kí n rán wa létí àwọn èyí tó jẹ́ kókó ń bẹ̀, ohun tó já sí pé ìṣe ojoojúmọ́ ni. Nítorí ibi à ń lọ lónìí ni Ẹ̀kọ́ níbi oúnjẹ, àwọn àkàrò wo lọ́rọ̀ mọ́ níbi à ń lọ lónìí nù pẹ̀lú ògùn Ọlọ́run. Náà nígbà tí a bá jí, kí n rán wa létí, kí n summarize eléyìí ni, kí n rabanize ẹ̀. Nígbà tí a bá jí, wọ́n sẹ́lá Muhammad kọ́ wa ṣé ìgbàgbé àyà tí mo fà ní pé qul in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumullah. Ṣé ìgbàgbé tọ́? Nígbà tí a bá jí, oṣù ńlá Muhammad jẹ́ oyé wa wípé a wí gbólóhùn yìí: AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Gẹ́gẹ́ bí àdéhùn, kì í yanjú èèyàn nílẹ̀ kan náà. Ìtumọ̀ rẹ̀ ni wípé a dúpẹ́ fún Ọlọ́run ọba tó mú ẹ̀mí wa lọ, tó mú wa rìnrìn àjò lọ sí àyè òkú, tó kùn wá lórun nẹ̀. Òun náà ló tún wá fún wa láǹfààní àti tún dá wa padà. Ọdẹ mi ní padà sí wa lágọ̀ọ́ ara, ó tún ní àmọ́ abẹ́nú alàyè ajísáyé. Ńgbà òjì tó ríra rẹ̀ lọ wá ń sakọ lọ ń fọwọ́ gbáyà pé wọ́n jẹ́ kinní kan. Èyí tó fi dúpẹ́ fọlọ́run, ò ń pé Ògún ilé yín ó ṣe é, ò ń pariwo Ṣàngó ilé yín, ò ń pé àwọn bàbá rẹ̀ ò sùn lọ́run, wọ́n ti sùn tipẹ́. Ò ń pé orí ìyá rẹ̀ o, ọmọ ṣe tó tún jí sáyé. Tani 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 orí ìyá rẹ̀ tó ń pè wọ́n? Ẹja kún di ìdò erémọdé ni. Ìyá òun gan tó ọmọ bíi sàárè wọn wà mọ́. Àbórí ẹlòmíà jí yóò ní òun dúpẹ́, bàbá ilá bàbá kékeré wọn, wọ́n tún jí òun sáyé lónìí. Ẹ dákun, èwo ń bàbá ńlá mbẹ̀wọ̀n, èwo ní kékeré mbẹ̀wọ̀n? Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira. Ọlọ́run jẹ́ àmọ́ irọ́ nírọ́ ká sá fún, ká mọ òdodo lódodo òtítọ́, ká dèrò ọmọ ṣinṣin, ká gbà mú, ká bàa lè la, ká lè jèrè. Ìtumọ̀ eléyìí ní nígbà tí a bá jí, bá a ti dúpẹ́ fún Ọlọ́run, àti wípé ọ̀dọ̀ ọba náà lápadà lọ kóra wa jọ sí lọ́jọ́ kan àlùkìyámà, ọjọ́ àjíǹde nù. Ìtumọ̀ ń ta wíńgbà tá a jí nù. Ẹ wá nígbà fẹ́ wọ tọ́lẹ̀tì tá a fẹ́ lọ sáàyè ẹ̀gbin ni, Ànábì kọ́ wa ní ìgẹ́gẹ́ àbí ẹ̀ka rẹ̀ láyé. Bẹ́ẹ̀ ni, ó ní ká wí gbólóhùn bismillah Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. Kí ni ìtumọ̀ eléyìí náà? Pẹ̀lú orúkọ Ọlọ́run, wọn fẹ́ wọlé ẹ̀gbin yìí, mo wá ìsọlọ́dọ̀ rẹ Ọlọ́run níbi aburú ọwọ́ ọmọ ogun àṣetánì, àwọn àlìjànú, akọ wọn àti abo wọn, làmí bí aburú ọwọ́ wọn o lọ́ba tán. Ẹ̀yin ṣàkíyèsí tẹ bá wọn tọ́lẹ̀tì pé ìgbà míì ẹ máa ń pàdé atẹ́gùn tó gbóná bẹ̀ wọ́n, èyí sì tẹ̀ wá ní ṣàdúrà. Ìtumọ̀ ń ta wí nù. Tábà wọbẹ̀ tá a bí àbùkátà bùṣe tán bẹ̀ wọ́n, á jáde kíláwì gùfọ̀ránàkà. Gùfọ̀ránàkà ni ìtumọ̀ ẹ̀ ni wípé lórí dídákẹ́ wa ní tọ́lẹ̀tì nì tá a lè dá ọkọ̀ Ọlọ́run, a lè ṣe síkìrì kankan bẹ̀ wọ́n. Ẹ gbọ́, a tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run pé kó yááfì wa ni. Ìsìlámù dùn pọ̀, Ọlọ́run mọ̀ jẹ́ ẹ̀rín tí ó sọ mínú kó ń bẹ̀ mọ́ láéláé àtẹ̀yìn náà ọlá ìpè méjì Ọlọ́run àti gbogbo ẹ̀yin bàbá wa, bàbá àlùbáríkà, gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà náà. Wàyí ò nígbà tá a bá ń múra táwọn wọ sọ́ngọ́, nítorí mo ti sẹ́lẹ̀ dé pé pẹ̀lú ògo Ọlọ́run ìmọ̀ wa tu díẹ̀ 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 kí n bá bẹ̀ wọlé. Nígbà tá a bá ń wọṣọ, a fẹ́ wọṣọ, aṣọ tá a ti ń wọ̀ tẹ́lẹ̀ tí ì ṣe tuntun tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ̀ ní ìgbà àkọ́kọ́, ó yàtọ̀. Aṣọ tá a ti ń wọ̀ tẹ́lẹ̀ ni a fẹ́ múra dé kò lè yí ọ. Kíláwì àwì gbólóhùn AlhamduliLlahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghairi hawlin minni wala quwwati. Ìtumọ̀ ẹ̀ ni wípé ọpẹ́ ni fún Ọlọ́run ọba yìí tó wọ̀ mí lásọ yìí, tọrọ mi lọ́rọ̀, tó ṣe àrísìkí ìrírasọ náà fún mi nírọ̀rùn, tí í ṣe wípé pẹ̀lú agbára àbí ọgbọ́n àbí ète kan látọ̀dọ̀ mi. Ìtumọ̀ rẹ̀ náà nù ni ẹ̀gbọ́n máa dáa púpọ̀ jù. Àti wá múra, ẹ wá ń wo glass, ẹ ń wo mirror, ẹlòmíà wo tiẹ̀ nínú kinní yìí, Yóò wò pé sẹ́múra náà da sọ́run yáyì. Allahu akbar. Gbogbo yáyì náà ilẹ̀ ní ọ̀padà wá. Agbọ́nrin kan tó nù. Ṣùgbọ́n ẹ jẹ́ máa bọ̀ lórí ní tí wọ́n wà. Naam, nígbà tí a bá ń wo mìíràn, táwọn wo dígí, táwọn wo glass, àwọn wo mìíràn, àwọn wo ìwògbè, kí láà wí? Àwí gbólóhùn Allahumma ahsin khuluqi kama ahsanta khalqi. Ìtumọ̀ rẹ̀ náà, ìtumọ̀ eléyìí ni wípé Ọlọ́run ò tún ìwà mi ṣe, jẹ́ níwà dáadáa gẹ́lẹ́ bó ti dá mi tí mo ṣe é wò nínú àwòrán, nínú gíláàsì, nínú dígí, nínú ìwògbè, nínú mìíràn yìí, jẹ́ níwà dáadáa bẹ́ẹ̀. Ìtumọ̀ rẹ̀ nù. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tààjọ láǹfààní àti máa wọra wa lórí Sunna TV Yorùbá tààjọ wọ̀ yìí, ìtumọ̀ rẹ̀ nu, yóò bá rẹ̀ nu. Wàyí o, nígbà tá a bá jáde ńlẹ́ ńkọ́, ẹ ti mọ̀ ọ́n, ṣùgbọ́n ìṣe ojoojúmọ́ ni, gbogbo bàtà ẹ bá jáde ni. Bisimilahi tawakkaltu ala Allahi wala hawla wala quwwata illa billah. Níta àwọn ìfi jáde lẹ́nu. Yóò bá tiẹ̀ náà ní wípé pẹ̀lú orúkọ Ọlọ́run la máa fi ń jáde lọ lónìí o. Ọlọ́run náà lágbára lé, alágbára kan, àlété kan, àyàfi pẹ̀lú Ọlọ́run. Ọ̀sánlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀ẹ́dẹ́kùn ẹ̀ bá Yorùbá ní Muhammad bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń wò mí nì, ẹ sàṣàlátù púpọ̀ fanabi. Àná Muhammad jẹ́ ọyọ́ wípé gbogbo ẹni bá wí gbólóhùn ní fi jáde ńlé, àwọn màláíkà ó fún lésì gbólóhùn mẹ́ta. Wọn ni a ti tó ọ lónìí o, á dáàbò bò ọ́ bó ti ń lọ yìí o, á dẹ̀ ṣamọ̀nà rẹ̀. Sallallahu alayhi wa sallam. Ẹ lákùn bọ́lẹ̀ ti ríru ẹ̀, wàláhì kò síbi ẹ ti rí inú Ìsìlámù yìí bẹ̀lẹ̀ ti rí. Ọlọ́mọ yẹsẹ̀ wa kó ń bẹ̀ láéláé. Tọ́ eléyìí nù yóò máa jẹ́ níwọ̀n bá ara ń pẹ́. Tí n bá rẹ̀ ń gbẹ́, tí n bá padà dé nísìnyí, ẹ̀ ń wà bọ́ sórí ẹ̀kọ́ níbi oúnjẹ nì. Àwọn àsìkáàrù wo lọ́rọ̀ mọ́? Kí n sílẹ̀kùn ẹ̀. Nígbà tí wọ́n bá gbóúnjẹ kalẹ̀ sí dáínì, wọ́n gbóúnjẹ kalẹ̀ sí tábìlì àmàṣe, wọ́n gbóúnjẹ kalẹ̀ sórí tàbí ibi àti jẹun bá lọ lé tiwa nì, àbínú yàrá ọ̀dọ́ wa nì. Lórí tàbá wà ní Hajj ní àbí umura, sẹ́gbẹ́nu tá a bá lọ sí rẹ́sọ́rà ẹ̀, tá a bá lọ rẹ́sítò, tá a bá lọ sí mátàmù, kíláàsì àjòkó ńlẹ̀ lọ́dọ̀ wa ń bẹ̀ wọn náà. Tẹ́lá ti wá gbóúnjẹ nìkan lẹ̀, àní wọ́n gbóúnjẹ sí dáínì, wọ́n gbóúnjẹ sí tábìlà màṣẹ, wọ́n gbóúnjẹ kalẹ̀ sórí ẹni bí ẹ ti fẹ́ jẹun nì, ẹ ń wo oúnjẹ nì. Alámàmá ní ká ṣàdúrà wípé Allahumma barik lana fima razaqtana wa qina adhaban nari. Pẹ̀lú ògo Ọlọ́run tí n bá ti padà dé, ibi á ti bẹ̀rẹ̀ nu bí iznillahi ta'ala. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ má gbàgbé ibi mo ti wọlé. Kul in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumullah wa yaghfir lakum dhunubakum wallahu ghafurur rahim. Ká má gbàgbé, Ọlọ́run nílẹ̀ ànábì sọ fún wọn, tó bá jásí pé lótìtọ́ àti lódodo ni wọ́n fẹ́ràn Ọlọ́run, ìrẹ́ ànábì ni kí wọ́n tẹ̀lé. Bẹ́ẹ̀ bá tilẹ̀ tẹ̀lé ìrẹ́ ànábì, èmi Ọlọ́run wọn máa fẹ́ràn wọn, yín máa nífẹ̀ẹ́ wọn, yín sì forí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, nítorí mi lọ́ba aláforíjì tí tún ń kẹ́ ni. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kí ni fi ń dáa tó bẹ́ẹ̀? Ẹ jẹ́ àfẹsẹ̀ lẹ̀ kákò ń di ẹbọ tá à ń ṣe yìí. Mùsùlùmí ní ọmọkùnrin ẹ̀sìn òpé wọn mọ̀ sọ̀rọ̀ lé sínú àsìkárì láti réyìn ni. Àfáà tí ń pọ̀fọ̀ sínú àsìkárì láti rí. Àfáà tí ń pògèdè, alálùfáà tí ń pa ẹ̀yájọ́ sínú àsìkárì láti rí sọ́dọ̀ ànábì láti bá pàdé.
Jẹ́ kóńdé tá ń wí yìí. Ẹ jẹ́ sọnù ká má bàa sọnù, ká ronú pìwàdà. Gbogbo àwọn ọ̀nà jẹ́gẹ́jẹ́gẹ́ tá a ti rìn ní ńgbà mọ́lẹ̀ dé kókò kó parada. Bẹ́ẹ̀ ni mọ̀nà. Wọn ò ta ko pé inú kòkò dúdú kọ́lẹ̀ ẹ̀kọ́ funfun ti jáde, wàláhì wọn ò ta ko rárá. Ìmọ́lẹ̀ dé, kókò kó parada. Ọbẹ̀ lọ́n fún iléeṣẹ́ yìí lẹ́ẹ̀kan sí. Ọlọ́run má jẹ́ ó jóná, Ọlọ́run má jẹ́ ó jájò rẹ́yìn. Gbogbo àwọn òṣìṣẹ́ àyín, Ọlọ́run má fi nǹkan ṣe wọ́n. Gbogbo àwọn àlùfáà wa tí ń wá bí náà, Ọlọ́run má fi nǹkan ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Láìpẹ́ a tún máa pàdé. Ẹ jẹ́ kí n lọ rẹ̀ ń gbẹ́ná. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa. Ọba wo ni ọba náà? Ọba tó mú wa wá láti ibi àìsí wá síbi máa bẹ, kó sì máa dá wa lójú wípé àìsí máa náà ní ọgbẹ̀yìn kó wá. Ìyá, bàbá, àǹtí, bùrọ̀dá wa, àlùfáà àtọmọ kéwú, ìmáàmù àti lèmáàmù, àìsí máa náà ní ọgbẹ̀yìn kó wá. Àlùfáà ní àlùfáà àtàlùfáàfá àtìlẹ́bọ̀ lóògùn, àìsí máa náà ní ọgbẹ̀yìn kó wá. Ṣé báyìí sí máa náà ní ọgbẹ̀yìn kó wá? Bá ní ká ṣe sùúrù, àìsí máa náà ní ọgbẹ̀yìn kó wá. Àìsí máa ní ọgbẹ̀yìn wa o. Ọba tó mú wa wá láti ibi àìjẹ́ nkẹ́kẹ́ wá síbi ìmáa bẹ́ẹ̀, tó sì ṣàdéhùn lé wa lórí wípé láti ibi máa bẹ yìí náà á padà síbi àìsí. Allahu Akbar. Ká tó máa wá bẹ níbi ibẹ̀ gbére nì yìí ń dojú àlùkìyámà. Ọjọ́ tí gbangba ó dẹkùn tí kedere ọbẹ̀ wò, á kí ọba náà jàmá. Wọ́n máa ṣe lórí ìmọ̀ dẹ́mi wa sí ìmọ̀ ṣẹ́ wa kù. Ọlọ́run kò fún wa lálàáfíà tó pé jù báyìí lọ. Ọlọ́run kò fún wa lálàáfíà. Wàláhì, Ọlọ́run kò fún wa lálàáfíà. Á nídìí ẹ̀, á nídìí àlàáfíà. Wàláhì. Àbí mo kúrò nìyí bàbá? Wọ́n yìí alùbáríkà, á nídìí àlàáfíà. Olówó bọ̀ lálàáfíà, kí ló ní? Bó o ní mà náà gan bí ọ̀sá làáfíà, bó o ló ti lò ó, bó o láyé ó sì gbọ́, bó o ló sì ṣe wá láǹfààní tí ọba sálàáfíà yóò máa gbé kìn lódò oko rẹ̀ ń bẹ̀ ni. Ọlọ́run má fàlàáfíà tán wa, má fàlàáfíà jẹ wáyà. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Ẹ bá mi wí. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Ọlọ́run kò sí bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Adúpẹ́ lọ́dọ̀ ọba náà jàmá tó tún mú wa padà sórí ètò. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ ránṣẹ́ sí Ànábì wa Muhammad ní ẹni Ọlọ́run ṣe lójíṣẹ́ gbogbo ayé. Tó tún kọ́ tọ́tọ́ tó rèé, tó fún ní dídá láhán, tó tún wá ṣe lálẹ́ àánú gbogbo olùgbàgbọ́ òdodo, bil mu'minina ra'ufur rahim, Ànábì Muhammadu. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ fanabi Muhammad, Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yẹ nìkẹ́lẹ̀ látàyè títí dé kíyámà. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ fanabi Muhammad, Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yẹ nìkẹ́lẹ̀ látàyè títí dé kíyámà. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún wa. Mo tún wá kílẹ̀ kan sí i, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà, gbogbo ẹ̀yin àlùfáà wa, gbogbo ẹ̀yin imam, Gbogbo ẹ̀yin àjíǹrí bàǹbà, gbogbo ẹ̀yin jàǹkẹ́ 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 jàǹkẹ́, gbogbo ẹ̀yin bàǹbà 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 bàǹbà, mo kí yín o. Gbogbo ẹ̀yin sẹ́yìndà, ẹ̀yin àlùbáríkà, mo kí ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin ìyá kéwú, mo tún yín kí lẹ́ẹ̀kan sí i. Àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, àjẹ́ ìjẹ́tàn orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà kó máa bá wa gbé. Tọ́ à ń ṣe gàba sẹ́yìn gbàgbé bí mo ti lọ tí mo ní mo fẹ́ lọ rẹ̀ ń gbẹ lẹ́ẹ̀kan ni. Mo ti padà dé báyìí, mo ti rẹ̀ ń gbẹ. Alhamdulillah. Naam, nígbà tí oúnjẹ bá ń bẹ ní dáínì bí mo ti lọ́nu, oúnjẹ ń bẹ ní tábìlà mànjẹ, ó ń bẹ lórí ẹní, ó ń bẹ lórí tàbí bí a ti fẹ́ jẹun nì, àbí lórí pèpéle bí ẹgbẹ́ sí nì, àbí lórí àpèrè bí ẹgbẹ́ sí nì. Jama, asadua yìí, Allahumma barik lana fima razaqtana wa qina adhaban nar. Ìtumọ̀ rẹ̀ ni wípé Ọlọ́run o, oúnjẹ tó pèsè rẹ̀ fún wa yìí, fàlùbáríkà sí ìbùkún rẹ̀ Ọlọ́run kó máa bẹ nínú oúnjẹ náà. Wàlà wà ń bẹ ìyá náà mẹ́jà mẹ́ná. Ọmọ ní ló fi ń wí lẹ́nu tiẹ̀ wípé iná sóhun nìkan lòun wà nù náà ni àìmọ̀ ní í ṣe ọ́. Inú nátẹ̀yìn máa jẹ àfà orí rànrànràn ìyà, oríṣiríṣi ìyà, ìyà ní kọ́lọ̀ kọ́lọ̀ kọ́lọ̀, ìyà ní kùlẹ̀ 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 kùlẹ̀, ìyà láwòrán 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 láwòrán, ọlọ́mọdé àmà. Allahumma inni a'udhu bika minan nari, Allahumma ajirni minan nari, Allahumma inni as'aluka aljanna. Wàláhi anabi lọ́kọ́ wa sallallahu alayhi wa sallam. Sẹ́yìn gbàgbé níbi àwọn àdékèrè tá a sì ń gbà bá sálámà lórí irun, ó wà nínú ìtàwí lẹ́yìn àsùbá, ó sì ń bẹ nínú ìtàwí lẹ́yìn magribi, ibi Allahumma ajirni minan nari. Tẹ́ gbàgbé lẹ́ẹ̀méje, ó wà nínú àdìkìrì tá a sì ń gbà bá sálámà lórí irun lẹ́yìn àsùbá àti lẹ́yìn magribi. Allahumma ajirni minan nar sept fois, seven times, wala tẹ́wé. Allahumma inni as'aluka aljanna. Kí ni ìtumọ̀ rẹ̀? Ọlọ́run, mo wá ìsọlọ́dọ̀ rẹ níbi ìyà náà, mo wá ìsọlọ́dọ̀ rẹ níbi ìyà náà. Ọlọ́run là wá ń bi iná, má jẹ́ àmọ́ náà, má jẹ́ àmọ́ láyé, má jẹ́ àmọ́ nù sáré, má jẹ́ àmọ́ ní gbangba àlàkẹ́yàmà. Lẹ́yìn náà làwọn àtọrọ pé Allahumma inni as'aluka aljanna. Ọlọ́run, àtọrọ ilé ìkẹ́, ilé ìdẹ̀ra aljanna, ilé ìgbádùn ni àtọrọ lọ́dọ̀ rẹ̀, jájábọ̀ sẹ́ wá síbẹ̀. Ẹ bá ń ṣe àmín náà bẹ́ẹ̀ o. Nítorí ilé ìdẹ̀ra ni. Nígbà táwọn bàbá wa ń kọ́ wa nínú fíkì oúnjẹ náà lọ́hùn, wọ́n ní ilé ìdẹ̀ra ni tọ́lọ́hún palẹ́sì kalẹ̀ fáwọn ẹni tó bá tẹ̀lé tọ́lọ́hún. Tọ́ Ọlọ́run jẹ́ wà nú àwọn tí wọ́n máa tẹ̀lé tọ́lọ́hún. Nígbà tá a bá gbóúnjẹ kalẹ̀, àdúrà tá a ṣe nu. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ẹgbàá ọ̀rọ̀ látọ̀dọ̀ Umar ọmọ Àbí Sálámà radiyallahu anihuma, Ọlọ́run bá wa yọ́nú sí bàbá àtọmọ. Ó ń jẹ́ oyé wa wípé Ànábì Muhammad sọ fún òun wípé kúl biyaminika wa kúl mimma yalika. Ànábì Muhammad sọ fún òun báyìí wípé ìrẹ́ Umar ọmọ Àbí Sálámà, máa jẹun pẹ̀lú ọwọ́ ọ̀tún, ọwọ́ ọ̀tún, la main droite. Ọwọ́ ọ̀tún ni ó fi máa jẹun. Wakul mimma yalika, máa wá jẹ nínú èyí tí ń bẹ níwájú rẹ nínú oúnjẹ. Sẹ́wọ̀n pẹ̀lú mi ìbàjẹ́ nǹkan máa jẹun kó bù ń bí, kó bù ń bí, kó bù ń bí, kó bù ń wájú àwọn tọ̀hún, ẹ sì jọ ń jẹun ní jamani. Kódà tí wọn nìkan bá ń jẹun, bẹ̀rẹ̀ ládojúkọ ọ̀dọ̀ rẹ o. Lẹ́yìn náà, ìyá wa Aisha, ìyá albarka ni oúnjẹ yẹn wa radiyallahu anha, ọlọ́mọba yọ́nú sí ìyá albarka yìí. Wọ́n ní oúnjẹ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa báyìí wípé idha akala ahadukum falyadhkur ismallahi ta'ala. Nígbà tọkọ̀ọ̀kan yín bá fẹ́ jẹun, Kó dá ọkọ̀ Ọlọ́run. Kí ló ní ká ṣe wọn? Azkar ní bisimilahi rahman rahim. Kọ́ra bẹ́ẹ̀ sọ bisimilahi nìkan, ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run. Ìyá wa Aisha wọn ní ànábì wọn sọ báyìí wípé fàyín nasiya, nígbà tó bá gbàgbé láti dákọ̀ Ọlọ́run níbẹ̀rẹ̀ oúnjẹ nì, falyakul, kọ́ wá sọ báyìí wípé báyọ̀ ti gbóúnjẹ láàrin àbókù sátà kọ́ parí oúnjẹ, kọ́ wá ní bisimilahi awwalahu wa akhirahu. Ẹ gbọ́, bisimilahi awwalahu wa akhirahu. Ẹ rí inú ẹgbàá wa mi tó wá ní sígá bisimilahi fi awwalihi wa akhirihi. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìyá wa Aisha radiyallahu anha, ó ní nígbà tó bá gbàgbé, ẹ gbọ́, nígbà tó bá gbàgbé láti sọ bisimilahi níbẹ̀rẹ̀ oúnjẹ, ebi ó ti pààyàn gbà míì, yóò kánjú dédé oúnjẹ. Kódà nígbà míì gan, ẹ kí sáwọn ọmọ gbà míì kò ní fẹ́ dúró sí wọ́n máa yóò nu ọwọ́ nì, yóò bẹ̀rẹ̀ oúnjẹ lẹ́ẹ̀kẹ́lẹ́. Anábì màmá ní tó bá gbàgbé níbẹ̀rẹ̀, kọ́ wá wí báyìí. Nígbà wọn rántí pé ah, ẹlòmíì ò ti jẹun dáàrin wá ní ah, ẹ wá ní tí ẹ dá ọkọ̀ Ọlọ́run tẹ́lẹ̀, ọ̀hún ọ̀bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀nà ọ̀tàlá. Ah, Anábì ní kì í tí ìbàjẹ́ rárá, kó wí gbólóhùn bisimilahi awwalahu wa akhirahu. Ẹ dè é mọ́lẹ̀, ẹ gbọ́, bisimilahi awwalahu wa akhirahu. Nta winu tá a bá rántí sọ bisimilahi níbẹ̀rẹ̀ oúnjẹ, sallallahu alayhi wa sallam. Tọ́ látọ̀dọ̀ bàbá wa Jabir radiyallahu anhu, sábẹ́ àgbàní, wọ́n sọ báyìí fún wa wípé sẹ̀mí tùlélẹ́yìí o, àwọn fetí ara tàwọn gbọ́ tí ó ń ṣe ńlá Muhammad tí kí àtọ́là ń bẹ fún tó sọ báyìí wípé nígbà tí ọ̀kọ̀ọ̀kan yín bá wọlé ara yín, tọ́wọ́ rántí dákọ̀ Ọlọ́run ọba fi wọlé, kó lè yé ọ̀rántí dákọ̀ Ọlọ́run nígbà tó fẹ́ wọlé wípé bisimilahi walajina wa bisimilahi kharajina wa ala Allahi rabbina tawakkalna, ọ̀lẹ̀ sálámà fi wọlé. Má sọ pé kò sẹ́nìkan nù lẹ́yìn alẹ́ Muhammad ní sálámà fi wọnú lé ni. Alẹ́ Muhammad ní ẹni tó dákọ̀ Ọlọ́run fi wọlé yìí, ó ṣàdúrà fi wọlé nu o. Nígbà ó tún dé di oúnjẹ náà, ó tún sọ bisimilahi, ó fi bẹ̀rẹ̀ oúnjẹ. Alẹ́ Muhammad ní àṣeyítánì yóò sọ fún àwọn ọmọ ogun rẹ̀, àwọn ìránṣẹ́ rẹ̀, àwọn sàhábà rẹ̀, ṣùgbọ́n náà ó níjọ, yóò sọ fún wọn wípé la mabita lakum wala asha'a. Yóò sọ fún wọn wípé kò síbi tẹ́sùn lónìí o, bẹ́ẹ̀ ni kò sóúnjẹ alẹ́ fún yín. Ẹ dè é mọ́lẹ̀ dáadáa. Ṣùgbọ́n nígbà tó bá wọlé, kọ̀ọ̀rán ti dá ọkọ̀ Ọlọ́run. Àwọn ẹlòmíín bẹ bẹ́ẹ̀, ọ wọlé ní gbẹrẹ fún bẹ́ẹ̀, ọ̀dà ọkọ̀ Ọlọ́run fi wọlé, o tún wá dèdè oúnjẹ láti jẹun náà, o tún lè bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run. Ẹni bá ṣe bẹ́ẹ̀, ìsọkùnrin ìsọbìnrin, alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ó ní qala shaytanu, àṣeyítánì ó sọ fáwọn sọ̀hábà rẹ̀, àwọn ọmọ ogun rẹ̀, àwọn ìránṣẹ́ rẹ̀, yóò ní adirakitumul mabita, ẹ ti débi ẹ̀sùn o. Nígbà tó wọlé tí ọ̀dà kọ́ Ọlọ́run, ọ wọlé ní gbẹrẹ fún báwọn. Àṣeyítánì ó sọ fáwọn ọmọ ogun rẹ̀ wípé adirakitumul mabita, ẹ̀yin ti débi ẹ̀sùn lónìí o. Ọwọ́ adédi oúnjẹ, nígbà ó dédi oúnjẹ náà, lam yazkurillaha ta'ala inda ta'amihi, kọ̀dá ọkọ̀ Ọlọ́run nígbà tó dédi oúnjẹ náà, ó bẹ̀rẹ̀ sí ní jẹun ní tiẹ̀ ń tiẹ̀ ní. Kọ́lá àtúrínú mùsùlùmí náà, Ọlọ́run wàláhì, Ọlọ́run kọ́lá wa ń bẹ̀. Níbi ilé ẹ̀kọ́ táwọn ọmọ ń lọ, ọmọ míì mẹ́ta lọ́kàn ní ó fi bẹ̀rẹ̀ oúnjẹ. Sọ́sọ bísímìláì bẹ́ẹ̀, wàláhì kò sọ bísímìláì. Ó burú jáì. Ìyá bẹ́ẹ̀ ti lówó tó ẹ̀rí bí tí a gbọ́ ọmọ yín lọ, ẹ̀rí pé wọ́n ti kó bá ẹ̀yin lẹ́fàá o.
Àwọn mọ̀wé léwé náà wọ́n pípọ̀ jù. Mùsùlùmí wá dálẹ̀, ẹ gbìyànjú, ẹ gbé lárugẹ, ẹ tì í lẹ́yìn. Ẹ ṣe yún ni àbí? Consequence rẹ̀ nù, èrè bẹ̀ nù, aburú tí ń bẹ̀ ń bẹ̀ nù. Mo rántí lọ́dún kan ń bẹ, ọmọ mi àgbà ó gbé ìwé pélébé kan báyìí bọ sùkúù wálé lóní wọ́n kà fáwọn ni. Mo ní ẹ̀hẹ́n, wọ́n kà fún yín sọ́ọ̀ká olóhùn ò tiẹ̀ ká torí pé wọn ò nídìí rẹ̀. Ẹ dákun, bí ọba sí ìpìlẹ̀ lára ọmọ nì sàmù pé ó gbé nǹkan wọlé fún mi nù ní ọmọ kà ń bẹ̀ tẹ́mi ò ní mà ní ọmọ kankan rẹ̀ ń yàrá rẹ̀ ń bẹ̀ ni. Ṣùgbọ́n tààrà bó ti ń bọ sùkúù délẹ̀ kan náà ló gbé wá fún mi. Mo wá rí i pé òkè ẹ̀yin ní alihamudulilayi gbé ẹ̀sìn díẹ̀ ti wà lára wọn kí wọ́n tó bẹ̀rẹ̀ sùkúù ni. Mo yà ń bẹ̀, gbogbo àwọn òbí, ẹ jẹ́ á mójútó àárín yìí o. Àwọn àfáà wa lágbọ́nrin lórí ètò yìí, wọ́n ti ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa o. Mo yà ń bẹ̀ ní o, orí ètò àsìkáàrù mọ́ wa. Ẹ gbọ́, ẹni tó lóun ṣe mẹ́ta lọ́kàn fi bẹ̀rẹ̀ oúnjẹ, kódà ọkọ̀ Ọlọ́run jẹ̀mọ́, kódà ọkọ̀ Ọlọ́run. Kọ́ra bó dédé oúnjẹ bọ́ lọ sọ bàbá ilé bàbá kékeré, ọ̀dà ọkọ̀ Ọlọ́run jẹ̀mọ́. Olóko àfa, ọ̀dà ọkọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ yìí látọ̀rọ̀ bàbá wa Jábìr radiyallahu anhu, Ọlọ́run bá wa yọ́nú sí wọn. Wọ́n ní ìgbà tó bá já sí pé àná Muhammad wá sọ wípé ẹni tó wá wọlé tí ọ̀dà ọkọ̀ Ọlọ́run fi wọlé, kò ṣàdúrà bisimilahi walajina wa bisimilahi kharajina wa ala Allahi rabbina tawakkalina, kò dá ọkọ̀ Ọlọ́run ọba bẹ́ẹ̀, kò ṣàdúrà bẹ́ẹ̀, ọ wọlé lásán bẹ́ẹ̀. Ìgbọ̀nsẹ̀ ló lẹ́lòmíì wọlé bí ó ti sáré wọlé, kò ṣàdúrà kankan, ó gbọ̀nà tọ́lẹ̀tì lọ. Ṣe ìmọ̀ pé níbi ó ti wọlé tí ọ̀ṣàdúrà kan jẹ́ ọ̀ṣàdúrà fi wọ tọ́lẹ̀tì kò ní í ṣe é. Ẹjẹ́ ọ mára, bọ́ bá ti mára, bó ti wù kó mú ọ tó àfà, ó ṣe àdúrà níní. Ìbẹ̀rù Ọlọ́run ló mú arákùnrin kan, ara rẹ̀ ọ̀yá, ara ẹ̀ ọ̀gàjì rẹ̀ débi wípé àfà kọ̀fẹ́ mọ kí ní ṣẹlẹ̀. Wọ́n wá gbóúnjẹ wá fún nínú àárẹ̀ ní lọ́sibítù. Ó wá ń bi wọ́n pé ẹ dákun, ń bolẹ̀ ti rówó fẹ́ra oúnjẹ yìí. Jáwọ́ arántí béèrè yún nìkan mọ́ sáàsáà ti róúnjẹ dé, àwa ń jẹun lónìí. Ọlọ́mọdé ajẹ oúnjẹ làánà, ọlọ́mọdé ajẹ oúnjẹ tí ó kó wa sí yọ́yọ́ níwájú Ọlọ́run lálùkìyàmà náà. Mọ̀ ya ń bẹ eléyìí náà ni. Ọba Jábìrì nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé àwọn fetí ara tàwọn gbọ́ lọ́dọ̀ oṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Anábì ní tẹni ẹni tọ̀hún bá wá wọlé tí ọ̀dà akọ Ọlọ́run gbà tó wọlé kó ṣàdúà, ó dé di oúnjẹ náà, kọ̀dá akọ Ọlọ́run. Àṣeyítánì ó sọ fún àwọn ọmọ rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀, àwọn ọmọ ogun rẹ̀, àwọn tiẹ̀, yóò sọ fún wọn wípé adarakitumul mabita wal ashaa. Yóò lẹ́yìn ẹ ti róúnjẹ alẹ́ lónìí o, ẹ sì ti débi ẹ sùn alẹ́, ẹ ti débi ẹ sùn sẹ́ẹ̀. Wàláyé, àwọn ọmọ ọkùnrin àṣetánì ó sì sùn nínú ilé mbẹ pẹ̀lú rẹ̀, wọ́n sùn mẹ́ pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni àìmọye ilé táwọn ọmọ ọkùnrin àṣetánì ń sùn mẹ́ ní kánrin jáǹtì rẹ̀rẹ̀. Ilé mi kádùá tó lè gbà ń bẹ̀, àfi kí wọ́n kó gbogbo jẹ́gẹ́jẹ́gẹ́, gbogbo jàǹkárìwọ̀ tí wọ́n kó sínú ilé, àfi kí wọ́n kó dàáta ní kẹrin lọ da sódò tí ń sàn kó sàn lọ. Ọlọ́run yóò ṣàánú wa, Ìsìláàmù wa ńlẹ̀ Yorùbá, Ọlọ́run ó ṣàánú wa. À ń dúpẹ́ o, àwọn afáwa wọn ṣe é o, àwọn tí wọ́n ti lọ́lọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún wọn, wọ́n ṣe é gan ni o. Tí ìbá ṣe bẹ́ẹ̀, à ń dà á pọ̀ mọ́ra wọn ni o, à ń da lórúkọ mọ́ṣàpá ni o, à ń ṣàmúlùmálà ni o. Bẹ́ẹ̀ ni màdà. Tí ìbá ṣe bẹ́ẹ̀, kí ni ó máa mú mùsùlùmí máa wà kọsẹ̀ jáyé? Kí ni ó máa mú mùsùlùmí máa wò pé tó ta ló ya ọmọ yìí? Kí ni ó máa mú mùsùlùmí lòun relé onífá lọ dífá? Ṣáà ẹni mò ń purọ́ ni ẹ tó bẹ́ẹ̀. Ẹ alájà ẹ mọ̀ o, Alájì ẹ̀yin náà wà ń bẹ̀, ó tún wá burú, afa ẹ̀yin náà sì ka Kùránì, wọ́n tún bẹ̀ ẹ̀yin náà ń bẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ọlọ́run fọ̀ wá mọ́, Ọlọ́run fọ̀ wá mọ́. Naam, alẹ́ Muhammad sallallahu Wa sallam. Nínú tí bàbá wa Jábìrì fetí ara wọn gbọ́ yìí, wọ́n láti tani ó sọ fáwọn ọmọ ogun rẹ̀ wípé adraktumul mabita wal ashaa, ẹ ti débi ẹ̀sùn o, ẹ̀dẹ̀ ti róúnjẹ alẹ́. Ọmọ ogun àṣetánì wọn a máa bá èèyàn jẹun ní gbogbo pàtẹ́yìn bá ti dá ọkọ̀ Ọlọ́run fi bẹ̀rẹ̀ oúnjẹ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, oúnjẹ ayé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan. Ọ̀rọ̀ yìí wá láti ọ̀dọ̀ Huzaifa, Ọlọ́run bá wa yọ́nú sí wọn. Wọ́n ní àwọn wà pẹ̀lú ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam, àwọn sọ̀hábà tó mélòó kan tí àwọn ń jẹun. Ẹ gbọ́, wọ́n bá ànábì Muhammad lálejò, wọ́n wá gbóúnjẹ kalẹ̀, wọ́n ṣàdúrà, wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹun. Bí wọ́n ti ń jẹun lọ yìí, bẹ́ẹ̀ ni ọmọ ọ̀dọ̀ kan dé. Bó ti délẹ̀ kan náà, kò sọ bísímìláì, ó gbọ́ lọ bí oúnjẹ lẹ́ẹ̀kan náà, alámọ̀mọ́ ọ̀rọ̀ àwọ̀ rẹ̀ mú. Kò pẹ́ sígbà náà, lárúbáwá ọkọ̀ kan tún dé, òun náà tún lọ tààrà níbi oúnjẹ yìí, alámọ̀mọ́ tún gbá ọwọ́ tiẹ̀ náà mú. Ìkan náà àwọn sọ̀rọ̀ bàbá ń béèrè pé ìrẹ́wọ́sẹ́ ńlá Muhammad, bóò ló ti jẹ́ tó fi rá wọn lọ́wọ́ mú? Ànábì nígbà eléyìí dé, kọ̀dá ọkọ̀ Ọlọ́run, àṣetánì fẹ́ lu opportunity rẹ̀, ó fi fẹ́ tọwọ́ bọnú oúnjẹ táwọn ń jẹ, òun ra lọ́wọ́ mú. Nígbà eléyìí náà tún dé, àṣetánì tó tún dìde, ó tún fẹ́ lu opportunity tiẹ̀ náà, òun tún ra lọ́wọ́ mú. Ànábì Muhammad tí sọ̀rọ̀ fẹ́ ẹnu tí kò kí ń wókè àwọn kọ́ sọ̀rọ̀, ó ní bóun ti ń bá wọn sọ̀rọ̀ yìí, ọwọ́ àwọn méjèèjì tó ń mú lọ́wọ́ ìyàtọ̀wọ́ àṣetánì ń bẹ lọ́wọ́ tòun báyìí. Wallahi, Ànábì ló wí bẹ́ẹ̀, sallallahu alayhi wa sallam. Ànábì búra, ó ní walladhi nafsi biyadihi, òun fọba tẹ́mi tòun ń bẹ lọ́wọ́ rẹ̀, ha, òun fi búra wípé inna yadahu fi yadi ma yadayhima, wípé ọwọ́ tòun, ọwọ́ àṣeyítánì o, pẹ̀lú ọwọ́ àwọn méjì tó ń mú lọ́wọ́ yìí ń bẹ, bóun ti gbá wọn lọ́wọ́ mú yìí, ẹ̀yin lẹ́ẹ̀rí ọwọ́ tiẹ̀ náà wà ń bẹ, sallallahu alayhi wa sallam. La'natullahi ala shaitan. Lẹ́yìn náà wọ́n wá dá ọkọ̀ Ọlọ́run, ọwọ́ àṣetánì kò ń bẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹun. Kí n tó máa lọ, torí àsìkò náà ti ń wọnú ara wọn bọ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó jókòó ńjọ́ kan, ọmọ kan wá ń jẹun. Ànábì Muhammad ń wò ọmọ ni ọ̀dá ọkọ̀ Ọlọ́run fi bẹ̀rẹ̀ oúnjẹ. Ń jẹun lọ, bí ti ń jẹun làṣetánì ń bàjẹ́, bí ti ń jẹun làṣetánì ń bàjẹ́, bí ti sallallahu alayhi wa sallam. Ọlọ́run sẹ́yìn kẹfà náà bí gbọ́. Bí ti ń jẹun lọ làṣetánì ń bàjẹ́. Èèyàn ọmọ ìyá mi tẹ́ ń wò mí lórí Sunna TV Yorùbá tá a wà yìí, bí ti ń jẹun lọ làṣetánì ń bàjẹ́. Ànábì Muhammad ní ó wá ku òkèlè kan sí méjì níbi oúnjẹ nì, lọ́mọ ní wá dákọ̀ Ọlọ́run, bisimilahi, ìyún ní bisimilahi awalahu wa akhirahu. Bọ́mọ ní ti dákọ̀ ní pé bisimilahi awalahu wa akhirahu. Fadahika nabi sallallahu alayhi wa sallam. Ànábì Muhammad bá sẹnu ẹ̀rín rẹ̀ bí máa ń ṣe nì, Ànábì bá rìnrìn músẹ́, sallallahu alayhi wa sallam. Bọ́mọ ní ti dákọ̀ Ọlọ́run, Ànábì Muhammad bá rẹ́rìn. Ànábì wá ní àṣetánì kò yẹ kò gbó lẹ́ni tí ń bá ọmọdé yìí jẹun. Bí ti ń jẹ́ làṣetánì náà ń jẹ, bí ti ń jẹ́ làṣetánì náà ń jẹ. Ṣùgbọ́n nígbà tọmọkùnrin yìí tó wá dá ọkọ̀ Ọlọ́run pé bisimilahi awwalahu wa akhirahu, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní àṣetánì ọ̀pọ̀ gbogbo tó ti jẹ sápẹ̀dù rẹ̀ ní ọ̀pọ̀ ọ̀lẹ̀. Ẹ̀rí orí tí ń bẹ́ ń bí àwọn àkàrùn pẹ̀lú ògo Ọlọ́run á tún máa tẹ̀síwájú ní ọjọ́ mi ọjọ́ rẹ̀. Tá a bá jẹun bò sí tán kọ́, A sá dúpẹ́ fún Ọlọ́run. Ẹ ti mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ mọ̀ gbogbo ẹ sá mọ̀ pé alhamdulillah. Ẹ bá tún wà mọ̀ síwájú, alhamdulillahi alladhi at'amani hadha wa razaqanihi min ghairi hawlin minni wala quwwati. Adúpẹ́ fún Ọlọ́run bá jẹun kò sínú. Ìmí náà tó ń bẹ wọ́n tá bá ti pàdé ní prógámù míì tí ń bọ̀, yìí máa ṣe gàba lórí ẹ̀, yìí máa tẹ̀síwájú pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ní àyín náà ni wọ́n ti dúró lọ́jọ́ tòní. Ọlọ́run má ṣe yìí láwìí mọ́, má ṣe lágbọ̀n fẹ́yìn náà. Ìrántí Ọlọ́run mi làgbà oore, ìrántí Ọlọ́run làgbà oore. Ìyá, bàbá, àǹtí, bùrọ̀dá wa, àlùfáà àtọmọ kéwú, ìmáàmù àti lèmáàmù, ìrántí Ọlọ́run làgbà oore, ìrántí Ọlọ́run làgbà oore. Bá a lówó, bá a ní, ká ṣe sùúrù. Bá a kọ́lé, bá ò kọ́, ká ṣe sùúrù. Àní bá a bímọ, bá a bí, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run làgbà oore. Ìrántí Ọlọ́run ni ẹjẹ́ máa ní. Ọlọ́run ní fazkuruni adhkurkum nínú Suratul Baqara lọ́hùn. Ṣé ìgbàgbé bí mo ti bẹ̀rẹ̀? Ọlọ́run ní rẹ̀ ànábì sọ fún ẹ pé kul in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumullah wa yaghfir lakum zunubakum wallahu ghafurur rahim. Nínú Suratu Ali Imran aya 31. Ọmọ ìyá mi, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀dọ̀wọ́ tèmi, ọ̀dọ̀wọ́ tẹ̀yin náà. Ọlọ́run mọ́sẹ̀ yìí láwìí mọ́, mọ́sẹ̀ lágbọ̀mọ́fẹ́ yìí náà. Yá tún láǹfààní ká tún lè pàdé. Ojú ẹfín wò wá ò mà ní fọ́. Ọlọ́run ní jẹ́ kẹ́nu tiwa náà wọ́, má jẹ́ ká hàn ní ọlọ́ láfíànù tẹ́ fi ń gbọ́ wa ò ní di ọlá ìpé méjì Ọlọ́run. Ọmọ ìyá mi, ní gbogbo wàtẹ́ bá wọnú ọjà láyé, kí n mú kalẹ̀ ń tó máa lọ bóyá ẹ̀ ń gbàgbé. Gbogbo wàtẹ́ bá wọnú ọjà láyé, yálà ọjà kéréje ni àbí ọjà ńlá, ẹ jẹ́ máa wí gbólóhùn yìí látọ̀dọ̀ oúnṣẹ́ ńlá Muhammad. Kí ni gbólóhùn náà? La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu, yuhyi wa yumitu wa huwa hayyun la yamutu, biyadihil khairu wa huwa ala kulli shay'in qadir. Níta wí fi wọ inú ọjà nu. Ibi náà ni wọ́n ti máa sọ̀kalẹ̀ lórí ètò lọ́jọ́ tòní lórí Sunna TV Yorùbá. Ọlọ́run má ṣe yìí láwìí ma, má ṣe lágbọ̀mọ̀fẹ́yìn náà. Já tún máa láǹfààní àti pàdé nígbà tọ́pọ̀ tọ́pọ̀ nínú ayé. Kọ́nà má jẹ́ àṣẹ lásán, má jẹ́ àdààmú, má jẹ́ kí adéwájú Ọlọ́run ká fi ṣe olóore wa san gbèsè lọ́jọ́ àlùkìyámà. Mo tún bẹ́ lọ́hùn fáwọn tí wọ́n ṣalágbátẹrù ètò yìí. Ọlọ́run má bà dáadáa yín jẹ́, iṣẹ́ ìsìn Ọlọ́run fi àlùbáríkà sí. Àwọn bàbá wa tí wọ́n ń pè àmánà lórí ẹ̀ náà, àlékún mímọ̀ àti mímọ̀ Ọlọ́run bá ṣe fún yín. Ìgbà tagbà má jẹ́ kí wọ́n yìí máa yín lọ́wọ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Ma'a salam wa ila liqa.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله